Lè ṣe wá ní nǹkan kan ní orúkọ ti Jésù. Gbogbo ahọ́n tó bá sì wá dìde sí wa ní ìdájọ́, a dá wọn lẹ́bi lórúkọ Jésù. Gbogbo ahọ́n tó bá dìde sí ọ ní ìdájọ́, a dá wọn lẹ́bi. Gbogbo ahọ́n tó bá dìde sí mi ní ìdájọ́, ẹ gba ìdálẹ́bi lórúkọ Jésù. Kò sí ohun ìjà tí a ṣe sí mi tí yóò ṣe mí ní nǹkan kan. No weapon formed against me shall prosper. Every tongue that rise up against him in judgment, they are condemned. Òdodo mi látọ̀dọ̀ Ọlọ́run ló ti wá. Nítorí náà, kò sí ohun ìjà tí a ṣe sí mi tí yóò ṣe mí ní nǹkan. Ògo ni fún orúkọ Olúwa Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ ká jókòó. Ìpín rẹ nínú Kristi nìyẹn. O ò nílò láti máa bẹ̀rù pé níbo náà mú kọ mi lọ, ta ló fẹ́ ṣe nǹkan sí mi, ta ló fẹ́ pe orí mi níbi. Tí o bá ti mọ ìyẹn, nínú ọ̀rọ̀ yẹn ni ìwọ yóò gbẹ́kẹ̀lé. Hallelujah o. Lénìí, ìwàásù mi ó máa yàtọ̀ torí pé kì í ṣe kókó ọ̀rọ̀ tí à ń ṣe lọ tẹ́lẹ̀ tó dó lórí ẹ̀tọ́ ọmọ Ọlọ́run nípasẹ̀ ìgbàlà, kì í sòun la máa sọ̀rọ̀ lé lórí. Ohun tí a fẹ́ sọ̀rọ̀ lórí ni pé ìbáṣepọ̀ láàrin àwọn èèyàn mímọ́, ìbáṣepọ̀ láàrin àwọn ará nínú Kristi. Mo jẹ́ kó yé wa wípé àwọn wo ni à ń pè ní ará nínú Kristi? Àwọn ni ẹni tó ti jẹ́wọ́ Kristi ní Olúwa àti Olùgbàlà. Kí la ṣe ń pè wọ́n ní ará? Nítorí pé ẹ̀jẹ̀ Kristi ló sọ wá di ẹyọ kan. Irú ẹ̀yà tó rí kó o ti wá, tó o bá ti jẹ́wọ́ Kristi, o ti di ara kan náà pẹ̀lú Kristi. La ṣe ń pè wá ní arákùnrin, arábìnrin, brother and sister. La ṣe ń pè ara wa ní brethren. Hallelujah o. Tó o bá ti jẹ́wọ́ Kristi, o ti di ará nínú Kristi. A ti mọra wa nípasẹ̀ Kristi. O bá jẹ́ Haúsá, o bá jẹ́ Ìgbò, nínú Kristi a ti ṣe kí ni o, a ti di ẹyọ kan. Hallelujah o. Ṣùgbọ́n torí pé a ti mọ Kristi, ìgbàlà wa dájú. Kí mo sọ yẹn o? Kí mo sọ yẹn o? Ohun tó mú ìgbàlà èèyàn dájú ni pé o jẹ́wọ́ Kristi. Ohun tó mú ìgbàlà ọkàn èèyàn dájú ó ní pé o gba Jésù ní Olúwa àti Olùgbàlà. Ìwé Jòhánù orí 3 ẹsẹ̀ 16, ẹ jẹ́ ká kà á. Ìwé Jòhánù orí 3 ẹsẹ̀ 16, nítorí kìí ṣe kẹrìnlélógún, 16 ni o. John 3:16. Jòhánù orí 3 ẹsẹ̀ ìkẹrìndínní ó dín ní ogún. Nítorí Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́ tí ó fi ọmọbìnrin kan ṣoṣo fún un ni kí ẹnikẹ́ni tó bá ṣe kíni o, kó má bàa ṣe kíni, kó má bàa ṣègbé, ṣùgbọ́n kí ó lè ní ìyè àìnípẹ̀kun. Téèyàn bá ti gba Kristi, ó ti ní ìyè àìnípẹ̀kun. Kì í ṣe gbòó bá kú ní ó tó mọ̀ bó yóò ní ìyè àìnípẹ̀kun tàbí òun kò ní. Ara àwọn àṣìṣe tọ́pọ̀lọpọ̀ onígbàgbọ́ ń ṣe nìyẹn. Ẹlòmíì rò pé ńgbà tó ń bá kú tó ń tó dọ̀run ló tó dànù lójú pò ní ìyè àìnípẹ̀kun. Rárá, láti ayé yìí, láti ayé tí a wà yìí ni ìyè àìnípẹ̀kun rẹ ti dájú. Kó o tó mọ Kristi, o ò ní ìyè rárá. Kí mo sọ yẹn o? Kéèyàn tó mọ Kristi, kó o tó jẹ́ ọ Jésù Olúwa tó, o ò ní ìyè rárá. Òkú ni ẹnikẹ́ni tí ò mọ Kristi. Tó o bá ti wá mọ Kristi, tó jẹ́wọ́ Kristi yẹn, ìyè ti wọnú ẹ. Ó ní èmi wá àní kí wọ́n lè ní ìyè, àní kí wọ́n lè ní ní ọ̀pọ̀lọpọ̀. Tó o bá ti jẹ́wọ́ Kristi, ìgbàlà rẹ ti dájú, o sì ti ní ìyè àìnípẹ̀kun. Sọ fún ẹnìkan pé mo ti mọ Kristi.
Mo ní ìgbàlà, mo sì ní ìyè àìnípẹ̀kun. Hallelujah. A ti ní ìyè àìnípẹ̀kun, ṣùgbọ́n ìdàgbàsókè wa, àyípadà wa, eléyẹn yìí sí ẹ̀ẹ̀kan. Eléyẹn jẹ́ ó ní tá à ń pè ní sísẹ̀ntẹ̀lé tí olóyìnbó ń pè ní process. Kò sí ọmọ tí wọ́n lè bí tó lè dàgbà lóòjọ́, ṣùgbọ́n ọjọ́ kan ṣoṣo náà ní òbí wọn ò ní bí lẹ́ẹ̀mejì. Ẹ̀ẹ̀kan ṣoṣo lè yín ó bí ọmọ, ó lè bí ọmọ kan lẹ́ẹ̀mejì pé ọ̀yá mo ti bí ọ, ìgbà tí kò tí dàgbà ọ̀yá tó wọnú padà kó tó jáde. Ẹ̀ẹ̀kan tí ẹ ti bí yẹn, ó ti di ọmọ. Ṣùgbọ́n bó ṣe di ọmọ yẹn, kò tí ì mọwọ́ ọ̀tún, kò tí ì mọwọ́ òsì, kò tí ì mọ gbogbo ìyàtọ̀ síra wọn, kò tí ì gbọ́ èdè yín gan. Tó bá gbọ́ èdè yín míì gan, kò túmọ̀túmọ̀ rẹ̀. Ṣùgbọ́n bó ṣe ń dàgbà, bẹ́ẹ̀ ni iye rẹ̀ ó máa là sí. Bí iye rẹ̀ yẹn ṣe ń là sí ní Yorùbá, pàápàá èdè yín tẹ̀ ń sọ yẹn ni ó máa yé sí. Bẹ́ẹ̀ náà lórí nínú ìgbàlà. Ọjọ́ kan ṣoṣo lèèyàn sọ pé mo gba Jésù Olúwa àti Olùgbàlà ní Olúwa àti Olùgbàlà mi. Bó o ti wá gbà yẹn, o ti di ẹ̀dá titun. Ṣùgbọ́n ìràpadà ẹran ara rẹ, ìràpadà iyè rẹ, renewals of your mind is a process. Hallelujah o. Kò sí ọmọ tí èèyàn bí, several times, ọ̀pọ̀lọpọ̀ gbà ni ó máa sun ẹkún tẹ̀ ní ẹmọ tó fẹ́. Ẹ oríṣiríṣi nǹkan lẹ́ẹ̀mọ́ nà sí tí wọ́n pé tí ó tó máa ké, tí ó tó máa ké. Ọmọ tí ò tí ì pọ̀dún kan sìn báyìí tàbí tí ò tí ì pòṣù 2 gan, ó lè máa ké ńgbà míì kẹ́ fún ọlọ́mú kó gbẹ́nu kú, kì í ṣe n ti ṣe nìyẹn. Ṣùgbọ́n bó ṣe rí yẹn náà, kí ni o, ọmọ ni. Ó máa dé stage pé kò ní mọ̀gbà tó ń fẹ́ tọ̀, anywhere tó bá wà ló lè tọ̀ sí. Hallelujah o. Ẹ̀yin ìyá wa tẹ́ ń tọ́jú ọmọdé, ẹ̀ tí ẹ̀yin ò tí kẹ́ ẹ wọṣọ tó dáa fọmọdé tá a sọ funfun, kẹ́ ẹ mọ́ múra ṣọ́ọ̀ṣì kò sì lọ́ọ́ fara yí èdú tàbí kọ́ dọ̀bẹ̀ ara. N tí mo ń sọ ìjẹ́ kí n rántí àbúrò mi kan. He is my direct cousin. Mọ́mí ẹ ti múra tán tán, wọ́n sì ń lọ ṣọ́ọ̀ṣì. Ó sì fi bíléèdì ṣeré, ó fi gé ara ẹ̀. Dípò tí èso fún mọ́mí ẹ, ó sì fi ń yí aṣọ funfun báyìí. Bẹ́ẹ̀ jẹ́ ẹ ṣe ń jáde ní ṣe báyìí. Ló ṣe báyìí. Màmá ẹ̀ tí ojú ń kán, ó láti ṣe kí ni? Láti padà lọ sínú ilé lọ mú aṣọ míì. Ṣùgbọ́n pẹ̀lú tó ṣe yẹn, ṣé yẹn yí padà lọ́mọ? Ìyẹn ò yí padà lọ́mọ, kò tí ì gbọ́n ní. Ó ní à ń try láti ṣàlàyé fún àwọn èèyàn tí wọ́n ní wípé tẹ́ ẹ bá jẹ́wọ́ Jésù, ìgbàlà yín ò dájú. Wọ́n ní kò sí ti jẹ́ once safe, ever safe. Ẹni tó bá mọ tí Kristi ń sọ yóò mọ̀ yìí pé gospel ìrere ò sọ nǹkan sọ yẹn. A máa kọrin kan dédé òyìnbó. It shall be permanent. It shall be permanent. What the Lord has done for me, it shall be permanent. Ngbẹ̀ nǹkan nìyẹn, most of you máa ń rò pé marriage ni o. Ẹlòmíì máa ń rò pé car ni o. Ẹlòmíì máa ẹjọ́ mọ́tò wo ló permanent? Bó o fi mọ́, bó ń bọ̀ bá lò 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 bí ọkọ̀ ọkọ̀. Ó gbẹjù nùgbọ́ bá pẹ́. Ìgbàlà wa nìkan lórí yẹn ń bá wí, òun ló permanent. Ìwẹ̀nùmọ́ wa, ìdáríjì ẹ̀ṣẹ̀ wa, ìsọdọmọ wa, òun ló permanent. Marriage gan permanent. Hallelujah o. Ọ̀pọ̀lọpọ̀ what God has joined together, ṣé kóòtù tí máa yà? Àwọn tó sì yára wọn ti fẹ́ lura wọn pánú ilé. So tá a bá sọ pé it is be permanent, we are ìgbàlà, ìgbàlà là ń sọ.
Ó lè mi fún wọn ní ìyè àìnípẹ̀kun, ẹnikẹ́ni kò sì ní lè gbà wọ́n ní ọwọ́ mi. Àfi tó o bá gba ìgbàlà yẹn ló kù. Tó o bá ti gba ìgbàlà yẹn, o ti ní. Ṣùgbọ́n òye rẹ nípa ìgbàlà, òye rẹ nípa Ọlọ́run, ìhùwàsí rẹ nípa Ọlọ́run yóò máa dàgbà ni. Bó o ní sì ṣe é dàgbà, kì í ṣe nípa àdúrà nìkan o, nípa ọ̀rọ̀ tó yè kooro. Ìdánilẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run tó yè kooro ni ó máa mú ọ dàgbà nínú ẹ̀mí. Kì í ṣe ìtàn, kì í ṣe àròsọ, kì í ṣe ìtàn inú Bíbélì. Òótọ́ ọ̀rọ̀ Ọlọ́run ni ó máa mú ẹ dàgbà. Ìyẹn ò sì lè dàgbà lóòjọ́ títí tí ẹnikẹ́ni tí ó fi pa ojú ẹ̀ dé ló máa máa rí nǹkan kan tó máa máa yí padà nínú ayé òun. Títí tí ẹnikẹ́ni tó bá pòǹjẹ òjò títí ó fi pa ojú dé báyìí, till you will die, you will have something or the other to adjust in your life. Tẹ́nìkan bá ń tẹ̀ ẹ́ jẹ ni, kò sí ìṣepépé kan lẹ́yìn orúkọ Jésù. There is no any perfections outside Christ. Ẹ má jẹ́ àtàrà wa jẹ́ o. Àwọn míì nínú church mi ṣe gba title the most holiness, kò sí ti jẹ́ bẹ́ẹ̀. O lè jẹ́ the most holiness in Christ, nínú Kristi, ṣùgbọ́n nípa ìwà rẹ, ah, ẹ̀rọ ni o, ẹ̀rọ ni o. Ìwọ wákàtí kejì wà ní ìsìn báyìí, ilẹ̀ ti mọ́, wákàtí báyìí mélòó tó ìwọ ronú àwọn èrò tó ti rò láàárọ̀ yìí. Ronú àwọn èrò tó ti rò. Ọ̀dọ́kadà tó gbé ọ, ọ̀tọ̀ ní tẹ́ ẹjọ́ sọ, ọ̀tọ̀ ní chẹ́ńjì tó fún ẹ, o sì lè dààmú. Bí ṣe ń lọ yẹn lọ́wọ́ àdàbí tí kí mọ́sìnì wọn lásídẹ̀ǹtì kọ́ ló ń gbẹ̀sán kíákíá, àbí ò rí bẹ́ẹ̀? Ó máa lójú ẹ bí ṣe ń bínú lọ tó náà ń kún lọ bọ́ọ̀hún yẹn ni pé bí tí kò máa débi tí ń lọ. In your thought, it seems as if that guy should die. Ẹ̀ṣẹ̀ sí ni. Ẹ lè má gbà ní ẹ̀ṣẹ̀ ni. Hallelujah o. Hallelujah o. Mo ń tẹ̀ láti jẹ́ kó yé wa wípé ìgbàlà wa ẹ̀ẹ̀kan ni. Ṣùgbọ́n ìdàgbàsókè wa nínú Kristi process ni. Ó máa la gbèdéke kọjá, a máa ti kíláàsì kan bọ́ sínú kan ni. Tí wọ́n bá pé èèyàn ń dàgbà nú ẹ̀mí, ní tí ó túmọ̀ sí nìyẹn. Àwọn nǹkan kan, ó máa fi àwọn nǹkan kan lẹ̀, ó máa ní àwọn nǹkan kan, ó máa fa àwọn nǹkan kan lẹ̀, ó máa ní àwọn nǹkan kan. Bóyá after tó mọ Kristi, ó lè tọ́dún 10 tó ti mọ Kristi, ló tó lè fi gbéraga lẹ̀, ló wà mú ìrẹ̀lẹ̀. Ìgbéraga máa kó ìrẹ̀lẹ̀ ó wọlé. Ó lè jẹ́ 15 years tó ti mọ Kristi ló ṣẹ̀ṣẹ̀ lè kóra ẹ níjànú lórí ọ̀rọ̀ owó, ló wàá fi Ọlọ́run ṣe orísun rẹ̀. Hallelujah o. Ṣùgbọ́n tí àwọn míì bá ti ń bọ̀ ní church, ìrètí ẹlòmíì ni pé gbogbo ẹni tó wà ní church wọ́n ti dáńgẹ́lì, wọ́n mọ́ pé wọn ò ní ìwà kan tó burú. Àwọn èèyàn wà ní gbẹ́ngbà tí wọ́n dé church, wọ́n wá disappointed. Obìnrin kan share testimony ìgbà kan long long time ago ni o, nípa marriage ẹ̀. Ó ní òun ti ní relationship mẹ́rin tó fail. Ó ní ìkẹrin, ó nínú ṣọ́ọ̀ṣì ló ti ṣẹlẹ̀, kì í ṣe bí o mọ̀kàn, kì í ṣe Wonder Chapel testimony ẹnìkan mo ń sọ. Ẹni tí mo sì sọ yìí, obìnrin tí mo sọ yìí, Ọlọ́run bò láṣìírí orí ṣe. Àwọn tó bá relate pẹ̀lú ẹ̀, wọ́n á relate torí ẹ̀, torí owó ni. Ó ní the fourth one after tó gbowó ní tẹ̀sán travel out. Ìgbà tí mo sọ kì í ṣayé japa syndrome yìí o, ó ti pẹ́ o. Ẹlòmíín máa ń wò wípé, ah, ṣọ́ọ̀ṣì ni ìwà mímọ́ pọ̀ sí jù.
Ìwà mímọ́ ń bẹ ń bẹ, ṣùgbọ́n ìwà mímọ́ ti Kristi ló wà ń bẹ. Èèyàn sì ni wá. Kí n bọ́ sọ yẹn o, èèyàn ni wá. Ìwà àdìdé sì ń dẹ lòmíì láàmú. Ẹlòmíì hereditary, abínibí. Ẹ mọ̀ pé èèyàn máa jogún nǹkan kọ̀ọ̀kan lọ́wọ́ àwọn òbí èèyàn. Ẹ notice bó o pray kọ̀ọ̀ràn, ó dìgbọ́ Ọlọ́run bá convince ẹ, ó di tẹ́lómi yàn, ọwọ́ òbí ẹ̀ ló ti bá. Àṣà àdìdí ẹlòmíì ni ìjàkú akátá, cultural background wọn ni. Ìyẹn ò túmọ̀ sí pé kò di ẹni ìgbàlà, pé kò mọ Kristi. Ìyẹn ò túmọ̀, ṣùgbọ́n kò tí ì yọ̀ǹda ara rẹ̀ fún ìyípadà ni. Ọlọ́run yìí fagídí gbà wá kankan lọ́wọ́ èèyàn o, èṣù ló lè ṣe bẹ́ẹ̀. Ọlọ́run yìí fagídí gbà wá kankan lọ́wọ́ èèyàn. Ìwọ ló máa yí, ìwọ ló yọ̀ǹda rẹ̀. Bí ìwọ bá fẹ́ tí ìwọ sì gbọ́ràn, ìwọ ó jẹ èrè ilẹ̀ náà. Ó fi síbẹ̀ pé tí o bá fẹ́, ìyẹn ni pé ó wù ẹ́, ó wá gbọ́ràn. Ẹlòmíì tó jẹ́ Kìrìsìtẹ́nì lé ní báyìí, tí ò bá ti fọ̀rọ̀ ara ẹ̀ kọ̀gbọ́n kì í gbọ́n. Ẹlòmíì gbọ́n tí ò bá ti fọ̀rọ̀ ara ẹ̀, gbogbo ìtàn àwọn míì ti rí yẹn kò ní túmọ̀ sí. Ó dìgbà tó ń gan tó bá kọwọ́ jóná fún rẹ̀, ẹ̀hẹ́n, àṣekínní yà máa jóyàn. At times wọ́n bá interview some people, wọ́n máa ń fún wọn ní interview, tẹ́lómi ti dé stardom tí wọ́n ti ní achievements, wọ́n bá wọ pé kí ni regret yín láyé yìí? Mo ti rọ́pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ti achieve, tí wọ́n ti wà successful, tí wọ́n ti ṣe rere láyé. Tẹ́nìkan bí wọ́n wí pé á bí ẹnìkan ní pé regret tó ní jù láyé ni pé òun kò nu marriage òun. That is about 18 years after. Kí mo sọ débẹ̀ ni pé ẹlòmíì by nature, tó ti yé yín, ọ̀rọ̀ ara ẹ̀ ló fẹ́ràn láti fi kọ́gbọ́n. Bí a ṣe ń wàásù, bí èèyàn ṣe máa ń wàásù yẹn, ní inú èèyàn, nínú ìṣẹ̀dá èèyàn, àwọn ìwà abínibí kan bẹ̀ tí ó máa ta padà. N tẹ́ rí kẹ́ wí, àwọn nature, the woman nature tó ti wà nú ẹni yẹn, bí ẹ ṣe ń wàásù yẹn, dípò kọ́rọ̀ yẹn kó wọlé, woman nature yẹn ti di bí àpáta, ó ti dàbí ẹ̀gún. Bí ọ̀rọ̀ yẹn ṣe ń wọ bẹ́ẹ̀ ń fún pa ni. Tí ò bá rí bẹ́ẹ̀, pẹ̀lú iṣẹ́ àmì àti iṣẹ́ àmì tí Jésù ṣe láàrin àwọn ọmọ Ísírẹ́lì, tí ó yẹ kán ṣé wọ́n, ó yẹ kán dìtẹ̀ mọ́ àwọn Róòmù, kán fọwọ́pọ̀ mọ́ àwọn Róòmù láti pa. Ẹni tí ò bá ka Bíbélì dáadáa yóò rò pé àwọn Róòmù gangan ló pa. Róòmù ni ìjọba tó ń bẹ ní ìṣàkóso ńgbà yẹn ni. Àwọn ọmọ Júù, àwọn ẹbí ẹ̀ náà lọ́ọ̀dí àpòpọ̀ mọ́ agbára Róòmù láti mú. Kì í ṣe Róòmù ló dìídì lọ́ọ́ mú. Ẹ ń bá ka Bíbélì dáadáa. Àwọn aláṣẹ Róòmù tó wà nílẹ̀ Júù gan fẹ́ filẹ̀, wọ́n ní rárá o, rárá o. Báni dá Bárábà sílẹ̀, ṣùgbọ́n eléyìí báni pa. Títí dòní, naturally, Israelis, they are given to anger. Títí di bá a ṣe ń sọ̀rọ̀ yìí, Israeli nínú ẹ̀jẹ̀ wọn ló wà, they are always ready for war. Òní Jésù ṣe fún ẹ ní ọlọ́run líle, ó pè é ní ìran paramọ́lẹ̀. Hallelujah o. So gbogbo ẹni tó jẹ́ Kìrìsìtẹ́nì pátá tó yẹ lórí pásítọ̀ ló ní àwọn ìwà kan tí ò tí ì fi lẹ̀. Mo ń sọ eléyìí torí ìwọ tó ṣe pé tó bá ti ń bọ̀ ní church, ó ti gbà pé church ló ti ráwọn áńgẹ́lì lọ́wọ́, wípé ńgbà mo lọ church wọ́n disappoint me, ń lọ ṣọ́ọ̀ṣì mà láéláé. Kì í ṣe èèyàn ló gbà o. Kí mo sọ yẹn? Kì í ṣe èèyàn ló gbà. Tó bá ń bọ̀ ní church, Nǹkan pàtàkì tó ń torí ẹ̀ wá ní ọ̀rọ̀ Ọlọ́run, kó lè mọ Ọlọ́run sí nípasẹ̀ ẹ̀kọ́ tó yè kooro tó ṣe ń wá nìyẹn. Mo ṣe láìka àwọn òwe Yorùbá náà sọ pé kò sí ìjà ní ṣọ́ọ̀ṣì. Gbàdúrà ṣe kíni? Ilé yá kí n ṣe kíni? Kí n kó Bíbélì mi. Hallelujah o. Tó bá ti ń bọ̀, tó ti mọ̀ pé ìdánilẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run tó yè koro nìkan mò ń wá bọ̀, kí ẹnikẹ́ni tó lè ṣẹ̀ ọ́, kó tó lè po wà disappointed, ó máa pẹ́. Ó máa pẹ́. Ńgbò bá ti bọ̀, ó ti mọ̀ pé tó bá fẹ́ ràn yàn lọ́wọ́, ohun tí agbára ẹ gbé ń ló ṣe. Tó bá sì fẹ́ bá yàn dá òkòwò pọ̀, ó mọ ẹni yẹn dáadáa. Tó bá wá mọ ẹni yẹn dáadáa tán, ẹ wá jọ ní ìwé àdéhùn. Torí pé n tó gbé ìpéjọpọ̀ àwa ará kalẹ̀, ìfẹ́ ni, ìfẹ́ ló gbé kalẹ̀. Kì í ṣe òfin. Ṣó ti yé wa? Ìfẹ́ ló ṣe kí ni o? Ló gbé Christianity kalẹ̀, ló gbé ìgbàgbọ́ wa kalẹ̀. Ṣùgbọ́n ti business yàtọ̀. Tẹ́ ẹ bá ti mú business wọ̀, ẹ ti jẹ́ kẹ́ mọ̀ pé this is business o. Church wa ní nísìnyí báyìí, tẹ́nìkan bá dá supermarket rẹ̀ ń bẹ̀ yẹn, tó bá pòun fẹ́ fi ti church dé, yóò kó gbá wọlé. Tọ́rọ̀pọ̀lọpọ̀ ní ọ̀rà nǹkan láwọn ìlọ́wọ́ ẹ̀. Tán ò sì ní fẹ́ kán bá wí, wọn ò sì ní fẹ́ kán sin àwọn lówó. Church gbọ́dọ̀ yàtọ̀ sí business, méjèèjì yàtọ̀ o. Gbogbo àwọn tó ti ta nǹkan nínú ṣọ́ọ̀ṣì rí, àná mọ ìrírí wọn. Ẹ bá pé kán kó ìpésù sí àwọn ará Rome lórí ìrírí wọn, wọn ó rí kọ o. Mọ́jì òjò lójú, o lè ta nǹkan níbí. Kẹlòmí ò, kì í ṣe gbogbo àdáhùn wá church lámọ́ Ọlọ́run. Kì í sì ṣe gbogbo aláti ní ìyípadà. Fóònù àmọ́ sọnù nínú ṣọ́ọ̀ṣì. Níbi ẹ̀ tí ń jó tẹ́sí kájọ́ kájọyọ̀, fóònù rẹ̀ sì ti ra. Òdodo ni o. Nílé mẹkáníìkì oríṣiríṣi mọ́tò ní bẹ́ńbẹ́. Ntọ́ kàn ra jo ọ́ìdì tí wọ́n máa lọ. Ntọ́ ti wà bẹ́ẹ̀ tán tí ń tọ́jú tí ò gbọ́ ọ̀pọ̀. Wọ́n ti gbé lọ bí ẹ̀ẹ̀mẹ́ta lórí nǹkan kan náà sáà ń gbé padà wá ní kì í gbọ́. Bá a ṣe ṣe wákàtí méjì ó ti padà. Bẹ́ẹ̀ náà ni ṣọ́ọ̀ṣì rí o. Ẹlòmíín náà ń bẹ nínú ṣọ́ọ̀ṣì ẹ̀gbọ́n tí ń tọ́jú ẹ̀ tí ò tí ì gbọ́ràn. Mi ì fẹ́ kẹ́ ẹ ní disappointment. Mi ì fẹ́ kẹ́ ẹ máa sọ pé mo ti pa ṣọ́ọ̀ṣì tì. Yìí ṣe torí ẹ̀yin tẹ́ jókòó àtàwọn tó ń gbọ́ mi online. I don't want to say, ah, I've abandoned church. No, you don't have to abandon church. You are going there for word. Mo rántí time kan bẹ tí wọ́n gbé ìgbà yẹn ní business printing of recharger tó ṣẹ̀ṣẹ̀ dé. Ìgbà yẹn à ń gba box kan wọ́n ń pè ní orange box. Bí POS gẹ́lẹ́ ló ṣe rí bẹ́ẹ̀ tó máa ń print paper, ó máa print card. A máa lọ load ẹ̀ ní bank, wọ́n máa bá ní load card sí. Mo ní ọmọ ìjọ tó bá mi ṣiṣẹ́ ní center tó ṣe pé àtowó àtèrè bàbá rí lọ́la ló kù. Ọ̀tọ̀ ní òfin tó pè wá pọ̀ nínú church, ọ̀tọ̀ ní òfin business. Mi ì fẹ́ kẹ́ ẹ ní disappointment, ẹ má dá méjèèjì pọ̀. That's why any of you, ẹyẹ ẹ wò mí dáadáa, tí n bá fẹ́ gbéṣẹ́ fún yín, mo máa ń sọ fún yín, èmi ò fẹ́ nǹkan ọ̀fẹ́. Yes, anybody that know me very well, tí n bá lo POS tó wé ló ń charges yẹ, tèmi ò bá san charges, tẹ́lẹ̀ yìí ọ̀sán, tẹ́lẹ̀ yìí ọ̀sán, ó kò gbá wọlé. Bẹ́ẹ̀ mi ṣe máa ń ronú nìyẹn. Bẹ́ẹ̀ náà pásọ̀ kan ti kọ́ ọmọ lọ school, náà sọ pé àwa là ń gbàdúrà fún yín, a ní láti sanwó fún yín. Sẹ́yìn gbàdúrà fún tíṣà náà, ṣáàdúrà tíṣà ó jẹ. Àbí? Àmọ́ tíṣà ò lọ́mọ ń lé ń tiẹ́. Ẹ́ ṣáàdúrà tẹ́ ń gbà ló tó blọọkù school.
Hallelujah o. Mò ń tẹ̀ láti sọ torí àwọn kan mọ̀ pé nígbà táwọn dé church, àwọn bá disappointment pàdé, iṣẹ́ pa àwọn àti lágbájá pọ̀, ó dàrú. Ohun tí a major work is church, ó ní ìwàásù ọ̀rọ̀ Ọlọ́run lórí ìgbàlà. Ká má mú nǹkan míì mọ́. Tí a bá fẹ́ ṣòwò níta, a sì mọ̀ pé òwò la fẹ́ ṣe, kíni la fẹ́ ṣe. Ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì lójú wípé ọ̀rọ̀ bísínẹ́sì, ọ̀rọ̀ kìnní kan, èèyàn gbọ́dọ̀ ní sùúrù, wọ́n sì ra gbogbo ọjà tán lórí ẹ̀ láwìn. Hallelujah o. Tó o bá mọ̀ pé òun tajà tí wọ́n fẹ́ mọ̀ rà láwìn, tó o bá mọ̀ pé o lè yọ̀ǹda tí ò ní àfẹ́ẹ̀tì èrè ẹ ló fún yàn. O ò lè gbowó ní bank, o ò lè gbowó napo, kó o gbowó grooming, kó o wá sọ pé torí pé Kìrìsìtẹ́nì èèyàn kò gbọ́dọ̀ bínú, gàrí, ẹ̀wà, ìrẹsì náírà tán láwìn, kí lọ́mọ tiẹ̀ ó jẹ? Because ẹlòmíì máa ń wá church primary láti dán yẹn wò. Yes, àwọn míì wá primary láti ṣe kíni, láti dán yẹn wò. Ẹlòmíì bẹ olùfisùn lóhun. Mo ń sọ eléyìí, mo fẹ́ kẹ́ ẹ jẹ́ kí ìyàtọ̀ kó wà. Ọ̀tọ̀ ní business, ọ̀tọ̀ ní ìpéjọpọ̀ àwa ará. Tá a bá fẹ́ ṣe àánú tí agbára rẹ gbé ni ó ṣe. Gbẹgbẹ́ lágbájá wá bá mi, ó ní ìyá òní 50,000, mo yá owó yẹn, èmi náà wọ́n sì kò sí mi lọ́wọ́ ni o, èèyàn gidi mo pé o. Èèyàn kówó sí wọ lọ́wọ́, ó gbà ọ́ gbọ́ wípé èèyàn gidi ń wọ́ ọwọ́ àṣẹnú re, ọyẹ́ nìkan lówó òun ò lówó padà, á lè mú ọ lọ o. Toró ṣeéṣe ẹni tó kówó sí ọ lọ́lẹ̀ mọ́ gbàjẹ́ o. Hallelujah o. Ó lè mọ́ gbàjẹ́ torí báyìí lọ́wọ́ pé èèyàn Ọlọ́run bó sì pé ní o, a sì jọ ń gbàdúrà ní o. Bọ́ bá pé èèyàn Ọlọ́run ni ẹ sì jọ ń gbàdúrà, tí ibi ẹ ń kówó sí lọ́ tó mú lọ́ńkọ́. Oṣù onídùúró fún yàn, ẹni yẹn sá lọ, ọlọ́pàá ó gbé ọ o, kóòtù máa ránṣẹ́ sí ọ. Bitter truth ni òótọ́ ọ̀rọ̀ á máa korò. Brọ́dà kan ti wá sí church wa rí ngbà kan gbà tàbó ti pẹ́ gan o. Ó ní issue pẹ̀lú dáàdì ẹ̀, dáàdì ẹ̀ fẹjọ́ ẹ̀sùn mi, adẹ̀bí ó deny. So ó wá ríṣẹ́ níbì kan, ó wá mú ìwé iṣẹ́ yẹn wá pé kí n guarantee òun. Ah, dáàdì ẹ̀ fẹjọ́ ẹ̀sùn wípé báyìí báyìí lórí, ó sì deny. Èmi ní kí n wá guarantee kó o ní problem iléeṣẹ́ kan wá gbé mi kan náà ti pásítọ̀ mọ́lé. Ọgbọ́n ṣe pàtàkì o. Kí n bọ́ sọ yẹn, wọ́n ṣe pàtàkì. Nígbà tó bá mọ Kristi, ó ní ìbápàdé tán pè ní ikú àti àjíǹde Kristi. Ikú yẹn ni wípé ó kù sí ìwà ara rẹ̀. You will die to flesh. Ó wà jíǹde sí ìwà ti Kristi. Ẹ jẹ́ ká lọ sínú ìwé Fílípì orí 3, ká máa kà láti ẹsẹ̀ 9. Paul àpọ́sù sọ nǹkan kan níbẹ̀. Ìwé Fílípì orí 3 ẹsẹ̀ 9. Ṣé ti débẹ̀? Kí a sì lè bá mi nínú rẹ̀ láì ní òdodo ti èmi tìkára mi tí ó ti inú òfin wá, ṣùgbọ́n èyí tí ó ti inú ìgbàgbọ́ wá nínú Kristi, òdodo láti ọ̀dọ̀ Ọlọ́run nípasẹ̀ ìgbàgbọ́. Oya, next verse 10. Èmi mọ̀ àti agbára àjínde rẹ̀ láti jẹ́ alábàápín nínú ìyà rẹ̀ nígbà tí mo bá fi ara mọ́ nínú ikú rẹ̀.
Kò sí anybody tó mọ Kristi tí ò ní ìwà jẹ̀bi, ìwà àti dédédé. Ṣùgbọ́n bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe ń wá, tí bá ń gbóòótọ́ ọ̀rọ̀ tó yè koro, ọ̀rọ̀ Ọlọ́run ni ó máa gba ìwà yẹn kúrò. Ọ̀rọ̀ Ọlọ́run ló máa gba ìwà yẹn. A ti mọ Kristi, a ti di àtòbí, ṣùgbọ́n tá a bá sọ̀rọ̀ yìí pé èèyàn pé àti ìpè nípa ti ara wa. Kí mo sọ yẹn o, àti ìpè nípa kíni o, nípa ti ara wa. A sì nílò ìdàgbà nípasẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run. Ló fi jẹ́ pé kò sí onírúurú ìwà tí ẹ ò ní rí ní church. Dádì kan rí mẹ́sẹ̀jì wa láti ìlú èbó, ọmọ Nàìjíríà náà làwọn náà. Wọ́n lọ kí dọ́tà wọn. Wọ́n ní mínísírì bí wọ́n dẹ̀ ní nílùú èbó. Wọ́n ní bí ẹ̀ẹ̀mẹ́ta ló ti jẹ́ pé tí àwọn bá travel out fún iṣẹ́ ìránṣẹ́, bóyá àwọn lóṣù kan, gbà àwọn ọba èdè, wọn ti pín ṣọ́ọ̀ṣì méjì. Ara àwọn ọmọ ìdílé pé wọ́n ó pè wọ́n ó kó lọ ní o. Tẹ́nìyàn ó kò tiẹ̀ báyìí hàù tí ó sì lọ dá rẹ̀ ń bò mí. Ìjọ kan wọ́n wá láwọn ń sọ̀rọ̀, àwọn èèyàn tó wá wà ládùúgbò sọ fún pé ẹ rò pé lọ́mọ ìjọ ni, ìgbà tẹ bá lọ létẹ lọ létẹ ibi ẹ ti máa ń ṣèpàdé wọn nídìí ẹni tí wọ́n ti pàdé nìyẹn. Tó bá rí bẹ́ẹ̀ tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, ó ti rò mọ́. Kí mo sọ yẹn? Wàá ti rò mọ́, èèyàn lèèyàn máa jẹ́ o. Nísìnyí báyìí nínú marriage ẹlòmíín kábàámọ̀ pé kóun kúkú kẹfẹ́ kèǹfèrè tẹ́ lọ́rùn. Yes, àwọn míì ń bẹ báyìí. Kán sì tó fẹ́ra, ó ní orí òkè tán dé. Náà sọ pé ìwọ sá ni, ìwọ ni, èmi ló kàn Nigeria Limited. Nísìnyí báyìí, ó ń bi rẹ̀ pé ṣé sàn pípù yẹn ríran, sàn ríran. Ẹ jẹ́ mi ó sọ fún yín o, ẹ jẹ́ n sọ kankan tí ó fọ́ ní o. Ìran yìí so márèèjì pọ̀. Ẹni méjì ò lè rìn pọ̀ àfi tí wọ́n bá rẹ̀ ń Bíbélì wí. Rírẹ́ yẹn ni pé èmi ó kọ́ ìwà rẹ, ìwọ ó kọ́ ìwà mi. Kì í sọ̀rọ̀ àdúrà. Ó ti yẹ bẹ́ẹ̀ yẹn. Ó wá wò wípé ṣé mo lè bá arákùnrin yìí gbé? Wọ́n ní a máa bínú fùfùfù, wọ́n ní máa pariwo pọ̀. Ó bi rẹ̀ léèrè pé ṣé mo lè bá gbé? Ó béèrè lọ́wọ́ rẹ̀, ó sọ pé èmi ti lólùfẹ́ mi, ọ̀sán kan ní kiri. Ẹ̀sùn ìjọ àkọ́kọ́ ní hanrun sá, ní hanrun sá, bí ti ń jarupá ní sópa ọ́. Kí n bọ́ sọ yẹn, o sì ti gba, o ti gba kíni, o ti gba ìfaradà. Torí gbà tó fẹ́ sáìn, tó fẹ́ sáìn gbà yẹn, tó fẹ́ sáìn, o lè mọ̀mọ̀ ní nínú tó sáìn ní ìfaradà. O lè mọ̀mọ̀, wọ́n lè mọ̀, wọ́n lè mọ̀ kà sí ọ létí nínú tó sáìn ni pé mo ṣetán láti farada arákùnrin, mo ṣetán láti farada arábìnrin. Ah, chọ́ọ̀chì, ah, èèyàn burúkú ló pọ̀ nbẹ̀, irọ́ ní jẹ́ bẹ́ẹ̀. Ìwọ gan tó ń pè èèyàn burúkú wọ number one, èèyàn burúkú wọ náà. Yes. Ìwé Titus jẹ́ ká mọ̀ yìí pé ìsọdọmọ nípa ìràpadà, the washing of regeneration, la fi ń sọ wá di ọ̀tun níjoojúmọ́. Mo fẹ́ fi nǹkan kan hàn wá tẹ́lòmíì tó ṣe pé tẹ́ ẹ̀ bá lóye rẹ̀, èèyàn máa ṣe féfé, yóò máa ṣe báyìí, yóò máa wú báyìí. Ìwé Samuel kejì, 2 Samuel 23 from verse 15. Mo fẹ́ ká ka nǹkan kan níbẹ̀. Dáfídì ṣe nǹkan kan bẹ̀ yẹn tó ní agbára, tó ṣe pé ẹnikẹ́ni tó bá jí olórí gbọ́dọ̀ tẹ̀lé.
Second Samuel, thank you, 23:15. Dáfídì sì ń pòǹgbẹ, ó wí báyìí pé, ta ni yóò fún mi, ta ni yóò fún mi mu nínú omi kànga tí ń bẹ ní Bethlehem, èyí tí ó wà ní ìhà ẹnubodè? Ibi tí wọ́n ti fẹ́ lọ pọn omi yẹn, ẹ máa la àárín àwọn sójà kọjá ni, àwọn opposition. Bethlehem gbà yẹn, Dáfídì ò tí ì rí gbà, kò tí ì rí gbà, kò tí ì bọ́ sábẹ́ territory ẹ̀. Àwọn ìlú tó wà ń bẹ̀ tẹ́lẹ̀, wọ́n sì wà ń bẹ̀ pẹ̀lú sójà wọn. Dáfídì wá sọ wípé, ta ni ẹni náà? Ó sọ fún àwọn jagunjagun ẹ̀ wípé, ta ni nínú yín tí yóò fún omi ní omi mu láti inú kànga tí ń bẹ́nu Bethlehem? Àwọn ọkùnrin alágbára mẹ́ta sì la ogun àwọn Philistine lọ. Àwọn Philistine ló wà mẹ́gbà yẹn. Wọ́n la ogun àwọn Philistine lọ, wọ́n sì fa omi láti inú kànga Bethlehem wá, èyí tí ó wà ní ìhà ẹnu bodè, wọ́n sì mú tọ̀ Dáfídì wá. Òun kò sì fẹ́ mu nínú rẹ̀, ṣùgbọ́n ó tú sílẹ̀ fún Olúwa. Omi kọ́ náà ń sọ ń bẹ̀ yẹn. Àwọn people yẹn, ó mọ̀ wípé ohun tí wọ́n ṣe yẹn, ẹ̀mí ara wọn náà ilé rẹ̀, pé òun ò wá ní mu omi, òun ó jẹ́ àtúlẹ̀ f'Olúwa ni. Ẹ jẹ́ ká 17, mo sì ń padà bọ̀ nbẹ̀. Verse 17. Òun sì wípé, kí a má rí Olúwa tí èmi ò fi ṣe èyí ní ẹ̀jẹ̀ àwọn ọkùnrin tí ó lọ ti àwọn ti ẹ̀mí wọn lọ́wọ́. Nítorí náà òun kò sì fẹ́ mú nǹkan wọ̀nyí ní àwọn ọkùnrin alágbára mẹ́tẹ̀ẹ̀ta yìí ṣe. Nǹkan ńlá ni wọ́n ṣe. For example now, tó bá wà nínú establishment, nínú organization, tẹ́ bá ní success, most of the time CEO náà máa ń praise, olórí náà máa ń praise, but kì í ṣe olórí nìkan ló yẹ kán praise. Àṣeyọrí iléeṣẹ́ yẹn bẹ̀rẹ̀ látòrí ọdẹ, ó bẹ̀rẹ̀ látòrí cleaner, ó bẹ̀rẹ̀ látòrí messenger, ó bẹ̀rẹ̀ lórí ẹni tí ó jẹ́ dispatch rider, àwọn tí ń lọ gba nǹkan wá. Anybody wọn ló lè dà wọ́n lágbóná. Lẹ́nìkan bá decide pé fáìlì tẹ́ ń wá yẹn, tọkàn tó rún mọ́bì kan tó gbé jáde lọ́fíìsì tó lọ́ọ́ jóná, ẹ dààmú ẹ̀mí yín ọ̀fẹ́ bọ́. Dáfídì mọ̀ yìí pé jagunjagun làwọn people yẹn, ṣùgbọ́n tá a ṣe yẹn, òun ò gbọ́dọ̀ claim victory yẹn fún ara àwọn, òun ò gbọ́dọ̀ pé ìṣẹ́gun yẹn ní tòun. Kí là ń rí ìjọ lẹ́nìí? Kẹ́nìkan máa claim pé òun ní all in all. Tẹ́ bá rẹ́ nìkan tí wàásù rẹ̀ bá ń nípa rere, àwọn kan bẹ́ẹ̀ nbìkan tá ń gbàdúrà o, ẹ dẹ̀dẹ̀ ráwọn tó ń gbàdúrà yẹn, ẹni tó ń wàásù nìkan náà lẹ́ẹ̀mọ̀. Hallelujah o. N ló fi jẹ́ pé tó bá wà ní church, n tán pè ní pride, o gbọ́dọ̀ lọ́ọ́ kì bọ̀bì kan. Dáfídì mọ̀ yìí pé jagunjagun lòun o, òun ti ní ọ̀pọ̀lọpọ̀ medals, àṣeyọrí tó pọ̀, ṣùgbọ́n despite pé òun ti ní àṣeyọrí rí, òun ò gbọ́dọ̀ fi àwọn ọmọ yìí ṣeré. Nínú church ò lè wá tì, àfẹ̀mí, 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 ò lè wá tì. So don't be disappointed. Ohun tí àwa ṣe ń pariwo kó ṣe yí pé Wonders Chapel, orúkọ yẹn ó wà protected ni wípé kì í ṣẹnìkan Wonders Chapel. Kí n bọ́ sọ yẹn o? Kì í ṣẹnìkan ni Wonders Chapel. Wọ́n lè fi ebú tiẹ̀ bú wa, wọ́n lè fi àṣìṣe pásítọ̀ bú gbogbo yín. Àbẹ́ mọ̀ bẹ́ẹ̀. Wọ́n sì lè fi ògo pásítọ̀, wọ́n lè fi yin gbogbo yín.
Teamwork ni. Ní mo ṣe máa sọ fáwọn míì tí wọ́n bá pè mí, "Pastor, send your personal account." I'm not doing it for money. Kì í ṣe pé bóyá mo ti tó tán. No, I'm not doing it for money. Kì í ṣe torí owó. Tẹ́mi bá wàásù tí ò sẹ́ni tí ò gbé jáde ńkọ́? Hmm? Hello? Ẹ down ni. If I preach, nobody is to publish it ńkọ́? Àwọn tó wà ń di engine bẹ́ẹ̀ yẹn, gbogbo tí mo sọ yìí, pé nìkan ní ó fi frustrate ẹ̀. Wọ́n bá kankan lọ bá pé nǹkan sì tẹ wáyà mọ́lẹ̀. Pé àwọn sì tẹ wáyà mọ́lẹ̀ ni. In the next 15 minutes, a máa rójú tu ẹ message sì ti tán, time fún mi ti tán. Ṣé wọn ò ti dé mi lọ? Tó ló fi jẹ́ pé o ò gbọ́dọ̀ sọ pé wọ́n ló lògo yẹn. O ò gbọ́dọ̀ sọ pé wọ́n ló ní. The glory is to everybody. But tẹ́lómi bá ti dé church, irú nísìnyí báyìí, for example now, nísìnyí báyìí, tẹ́lómi bá wá sí church nísìnyí báyìí, tá a bá sọ wípé bọ́dà alágbájá lọ́wọ́ àtẹ́ǹsì wọn, ó ti wà offended, wọn ò tiẹ̀ jẹ́ òun rí pastor, torí kò wá Jésù gan wá, pastor lọ wá wá. Àbírọ́ ni? Ṣé rọ́ mo pa? Kì í ṣe gbogbo àwa tá a wà nínú Kìrìsìtíẹ́nì láti pé o. A ti pé nípasẹ̀ Kristi, ṣùgbọ́n a sì ní àwọn ìwà tí ọ̀rọ̀ Ọlọ́run máa gbà ní ọwọ́ wa. N tà ń tẹ̀ láti sọ nìyẹn. Ẹ̀mí yẹn ẹlòmíràn rí pé wọ́n lọ chọ́ọ̀chì mọ́ níbẹ̀ yẹn tí wọ́n ṣe sóhun tẹ́ńdọ́rùn. Tó o bá ṣe pé ọ̀rọ̀ Ọlọ́run ló gbà, kò ní túmọ̀ sí ẹ. Tó bá ṣe pé ọ̀rọ̀ Ọlọ́run ló mọ̀ o, tó ṣe pé ọ̀rọ̀ Ọlọ́run ló wá wá. Ní ìparí, mo rántí ọdún kan, mo wà ní yunifásitì, issue wa láàrin church wa, ẹnìkan fẹ́ change ẹ̀ kó sí àná to something else. Tá a bá wá lọ sí church ní Sunday báyìí, àníráyè wàásù, ìjà gan láti wo Sunday parí. Wọ́n á sọ fún wọn pé ọkàn di Sunday kan ní mi lọ sí church. Ṣé mọ̀ pé church tí mo lọ ní that very Sunday, ìrọ̀lẹ́ náà máa ń ṣe service, and gbogbo obìnrin wọn, leggings, trouser náà máa ń wọ̀, but wọ́n wà worded, wọ́n ní ọ̀rọ̀. Kéèyàn mú ká mú ẹ̀gàn kúrò, wọ́n ní ọ̀rọ̀. Àwọn obìnrin tó ń pọ́n wọ leggings, tí wọ́n bá sì tiẹ̀ down, tí wọ́n bá kó ẹ ní Bíbélì, wọ́n padà lọ pé ẹjọ́ ṣé Bíbélì tèmi yàtọ̀. Yes, mi ìwo tí dressing wọn, ọ̀rọ̀ Ọlọ́run ni mo wá lọ bẹ̀. Most of their females, ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin wọn, braid wọn máa kan ìdí báyìí ni. And those ladies, they have the word. Kí ló jẹ́ kí n sọ yẹn ni pé nǹkan tó ṣe pàtàkì tá à ń wá wá sí church, ó ní ọ̀rọ̀ o. Kristi sì ní ọ̀rọ̀ náà. Tó bá ti wá ní ọ̀rọ̀ yẹn, ìyókù àṣẹ ni. Hallelujah o. Ṣe mọ̀ pé nínú church, ọ̀kan nínú tó yẹ kó wó mọ́ rain church ni pé ó fún wa ní orí ọ̀fẹ́ láti oppress ara wa. Ẹ mọ̀ bẹ́ẹ̀. Ọ̀kan nínú tó jẹ́ kí a gbé owó ga nínú Christianity, ó fún wa ní orí ọ̀fẹ́ àti oppress ara wa. A kò dìde mẹ́rin, wọ́n máa ṣe kí náà ń pè tiẹ̀, family affairs. A máa pe ipò àwọn ìdílé tí owó wọn pọ̀ jù, àwọn tó wọ́ wọn ọ̀pọ̀ lẹ́yìn tá a sọ fún yín pé ò lè pọ̀ lọ́la. Àwọn máa feel, wọ́n máa feel bákan. Ẹ ti gẹ́ẹ̀tì ẹ̀. Mo ti wà ní church tá a fagídí ṣe débi wípé wọ́n ní láti fún wa ní check tá a rí claim. Ẹgbẹ́ kan Níbi àti afẹ́kun ṣọ́ọ̀ṣì ni. Ẹgbẹ́ kan láti fún wa ní check táàrí gbàdọ́là láti gba ipò kìíní. Kì í sọ̀rọ̀ ọ̀rọ̀ o. Ohun tí mò ń sọ yìí, ó yẹ kí dáàdi FC bá sì lè rántí, ó pẹ́, ó ti pẹ́ gan. Mo wà nínú committee. Bọ̀dá mi Eskai Adeniji of blessed memory, àwọn náà wà nínú ẹ̀. Tá a wà nínú fundraising committee yẹn. Ẹgbẹ́ yẹn sì fún wa ní check, wọ́n sì kọ́, wọ́n sì sign, táàrí káàsì dọ́là láti gba ipò kìíní. Tá a pàtẹ́wọ́ tá hallelujah yá yá. Onímọ̀ sọ yìí pé nínú ìwà wa tá a ti gbé owó ga jọ Ọlọ́run lọ, ó fi àyè fún àwọn tó lówó láti máa jẹ gàba lẹ́yìn tí ò lò lọ. Sẹ́mi pọ́n church kan ní different car park? Bẹ́ẹ̀ ni o, wọ́n ní different car park tó o lè pass Camry láàrin Lexus. Àwọn kan ti so big débi wípé they have their own private car park. Èmi ò pé wọn ò mọ Kristi o, ṣùgbọ́n tí mo sọ ní pé ìwà abínibí ò fi wọ́n sílẹ̀. Bẹ́ẹ̀ lómi ìran ọ̀lọ́nu ṣọ́ọ̀ṣì yóò fi pàtàn fún ẹ. Sógbọ́n tí mo sọ, sógbọ́n tí mo sọ, oore tó gbà tó mọ̀ fi pa ọ́ nítàn láéláé ò ní gbà. Tí ó mọ̀ di pé tí ìbá sọlá wa nínú ayé ẹ̀, ò ní róore bẹ́ẹ̀ gbà. Oore tí pẹ́, tí ò ní nírègùn, tí ò ní committee lọ́lọ́run ó ṣe fún ẹ. Fún ẹ̀yin èèyàn wa tẹ́ ń wò wá, ẹ gbọ́ mi dáadáa. Ẹ má jẹ́ kí ìwà ẹnikẹ́ni ó disappoint yín láti mọ ọ̀rọ̀ Ọlọ́run. Jésù Kristi ni ọ̀rọ̀ náà. Jésù Kristi Olúwa wa.